Talk. Let me talk. I'm in pain. Let me talk, please. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà. I want to ask him what he knows about it. He might have gotten information from somewhere so I can clear myself.
Ladies and gentlemen, be ready, prepare yourself for a roller coaster. Still on Justice for MOHBAD. Did you hear that transformer, or what she called? Wunmi, right? Wunmi Adebanjo. She said we should call her MOHBAD's wife. Okay, no problem. She begins her conversation, her talk, her confession, as if hot coals of fire have been poured inside of her mouth. She begins to speak as if she is not aware of herself. Of course, she said that she is never aware of whatever it is that was happening to MOHBAD. She said she was cooking fried rice. She was doing this. Well, that is not what I want to talk about. I just want to remind you of what we are dealing with and who we are dealing with. If you have been subscribed to this channel, you definitely must have been up to date on what is happening, the latest event on Justice for MOHBAD and other events in our society. This Justice for MOHBAD struck a chord in the hearts of a lot of people, and that is the reason why people are dedicating time, energy into making sure that justice is gotten, because justice for one is justice for all. I'm also sure that you must have heard of the name Oba Elegushi. Oba Elegushi. For a while, that name sort of subsided. Is it because Oba Elegushi petitioned and arrested certain people? Is that the reason why? Or there is nothing attached to Oba Elegushi as per the paternity of that child called Liam? But let us look at it. Is it true that a woman, a lady that claims that she loves a man, and this man passed away in a mysterious way, and they said, okay, to fulfill all righteousness, at least to sort of kind of, you know, massage or to soften the blow or the effect of the demise of MOHBAD on the father, do you think that the least that Wunmi could have done is to get DNA done and tell MOHBAD's father, you're a liar. You worked behind the scene to make me get pregnant through your spiritual work. How come you are now saying that this child is not for MOHBAD? What a shame. She should have done it and disgraced MOHBAD's father, right? But you know reverse is the case. She cannot do it because that child does not belong to MOHBAD. That is why we are getting back to where we started from. Justice for MOHBAD. I want you to pay attention to this one. From the beginning of it to the end, do not miss out. Do not lose. Because what you're about to hear will blow your mind. You'll be listening directly from Wunmi. This leaked audio blew social media apart. Like, seriously, what is going on here? Why is the world so wicked? Why is it that human beings are, some of them just dedicate themselves, dedicate their time, efforts, everything to being wicked, evil? Someone lost his son, you are behind it, you are around it, you know about it, and you still want to inherit everything. How?
Presidential, ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́, Ayat, I'm so sorry, please. I want to ask you something. Please, what exactly did I do to you? Because it is not possible for me not to have done anything to you. The hatred you had so towards me and Liam, tẹ́ bá tẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ tí wọ́n lè sọ̀kan fún yín, ṣé nínú ayé tí mo wà yìí, pẹ̀lú gbogbo ìyá tèmi àti ọkọ mi ta jẹ́ láyé wa, ṣé ó possible kí wá mú ọwọ́ mi kí fi pa ọkọ mi tí mo lè mọ̀ pé mo bí ọmọ oṣù 5 fún un? Ṣé ó possible nínú ayé yìí pẹ̀lú gbogbo ìyá tèmi àbọ̀ ẹ̀fẹ́ mọ́ o? 10 years mo ti wà pẹ̀lú ọkọ mi lélẹ́yìí o, láti mo dẹ̀ wà pẹ̀lú ẹ̀mí ìmọ̀ ẹbí mi ìmọ̀ ara o. Ṣé wọ́n possible pé pẹ̀lú 10 years ẹ̀ bá mi lè ṣe yàtọ̀, ó wá di táwọn tó yẹ kí n máa jẹ ọ̀rọ̀ kó yóò wá jẹ́ ìgbà tó yẹ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi. Àwọn ẹ dúró náà, ayé tẹ́ kí n sọ̀rọ̀, ẹ dúró náà. Ayat, please let me talk, let me talk, I'm in pain, let me talk, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà, Ayat.
Ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà. Ṣé ó wá jẹ́ ìyàtọ̀ ẹ pé ó yẹ kí n máa jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, gbogbo ìlágùn tí mo ti ṣe láyé mi, tí mo ṣe fi gbogbo ayé mi, tí mo fi gbogbo ayé mi sìn? Ó wá jẹ́ ìyàtọ̀ ẹ kí wọ́n máa jèrè. Bí mi ṣe wà, mí ní mọ́tò o, mi ní iṣẹ́ o, mi ní anything láyé mi o. Wọ́n tí bàbá kọ́ mi sọ ìmọ̀ ló pamọ́ mi o, torí pé torí royalties tí mi ti mọ̀ pa ẹ̀, tí mi tó ṣọ̀nà ọ̀nà ìrànwọ́ tí mi ti mọ̀ pa ẹ̀. Ẹni tí mo fi gbogbo ayé mi sìn láyé mi, ó wá dìde tó ẹ̀ kí wọ́n máa jẹ ọrọ̀. Ìgbà tí mo wà nínú oyún lé ọ̀dọ̀ pẹ̀lú ṣọ́dà ni mo sùn sí o. First time tí àtọkọ mi tàjọ ní ilé tàgbà láyé wa, òun ìgbà tó kú yìí o. Ìgbà tó jọ ní ilé tàgbà láyé nínú ayé wa, àwọn 15 ló gbé pẹ̀lú wa o. Ṣé wọ́n kó síbi kọ́ pé ìgbà tó yẹ kí wọ́n máa jèrè, kí wọ́n máa jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, ọkọ ìwà fòṣọlẹ̀ wa kú? Ṣé wọ́n kó síbi pé time tó yẹ kí wọ́n máa jèrè iṣẹ́ ayé mi, ṣé wọ́n kó síbi kí n pa Mohbad níbi táàbù rẹ̀ wá, níbi táwọn èèyàn 15 ni wà?
Hold on, hold on.
Sáà.
Ṣé nípa tí Mohbad yẹn, ìgbésẹ̀ wo ló gbé?
Mo sọ fún bàbá ọkọ mi pé ká ro ihò ẹ̀ gangan ni, because ọkọ mi ti kú tí kí ikú gangan kan tó dé o. Àbú ẹ̀mí ẹ̀dẹ̀ mọ́ ẹ mọ bí mi ti ṣe lọ. Ọmọ yóò kí n sùn, kò kí n jẹun, kò kí n ṣe anything. Mo máa ń fìdí ẹbí pé mo fìdí Liam ni. Mo máa ń fìdí ẹbí pé mo fìdí, mo ń nọ́ọ̀sì ẹbí nínú ọmọ kékeré ni.
Mi ò rí rí, wọ́n ló máa ṣe rí mi rí, mi ò lè recognize ẹ.
Ẹ ti rí mi kò kí n bọ́ọ̀lù nínú mọ́tò ní tèmi àti ẹ̀ bá ń jáde, mi kò ń bẹ́lẹ̀ nínú mọ́tò.
So I just want peace to reign. My brother, ọlọ́wọ́ ẹ̀ kéèyàn fi ẹnu kọ pẹ̀lú gbogbo life tó ń ṣe pé ó máa pa wọn.
I want to ask him what he knows about it. He might have gotten information from somewhere so I can clear myself. I really want to, and also please let me to tell you, those good people. I have begged Baba to come and do DNA since November, but Baba kan lórí ni Baba ò ṣe DNA.
Béèrè lọ́wọ́ ẹ̀ pé
Ìyá ọkọ mi ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n. Àwọn family ní èní tí mo lọ tí mo ṣàlọ́dọ̀ ìyá ọkọ mi. Àwọn family bàbá ọkọ mi ṣé wọ́n sọ́dọ̀ ìyá ọkọ mi lẹ́ẹ̀ni yìí ní Àyọ̀bọ̀. Wọ́n ti bẹ bàbá, bàbá sá fún DNA because of the money they are giving him. You people don't know this man's scope. Oh, you people don't know him. I know him so well more than all of you people. Wọ́n ṣe pé bàbá sọ fún mi lẹ́yìn, bàbá wa sọ lẹ́yìn pé torí pé ìyá ọkọ mi sọ yìí pé kò sọ̀rọ̀ àwọn bí bàbá tó wá ń du àwọn. Wọ́n lè sọ pé wọ́n ṣe DNA ní bàbá ń sá, bàbá ò ṣe DNA. Bàbá wa sọ làwọn máa pọ́n fún gbogbo yín, gbogbo yín máa wà bínú pé mi sá. A clear conscience fear no accusation. Why should I be scared because of Liam?
jẹ́ kí brother mi sọ̀rọ̀, ẹ̀ ó sọ̀rọ̀.
Sir, mo gbọ́ yín.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n, ṣùgbọ́n àwọn tó jẹ́ kọ́rọ̀ yìí wọ́n sí fún ẹ.
Bẹ́ẹ̀ni.
If you can do one thing, because ṣùgbọ́n àwọn King White, àwọn tó ń dàbí pé maybe they are your team. They are the ones who are making things worse for you, because it's not actually the truth. Like, they are fighting against justice because from the other side.
But what am I going to tell you now? What am I to tell you now?
Ṣùgbọ́n àwọn pípẹ́ ẹ̀kọ́ máa tó bá lè jáde láìpẹ́ ẹ jọ̀ọ́, àwọn kan báyìí, àní nǹkan tó sọ nísìnyí pé ó ti kú before kí nǹkan kan báyìí ṣe tó ṣẹlẹ̀, òótọ́ ló ní ká má sọ òun, but the more you hiding the truth, the more they think maybe you know something that you don't.
To join together.
I know nothing. What I'm saying is that he is not always at peace with himself. Everybody knows. People that even at that I'm talking to knows. He's not always at peace with himself. He doesn't sleep. He doesn't sleep. He's always thinking. That is what I meant.
Hold on, hold on.
Ló bá ti jẹ́ kí n sọ̀rọ̀, hold on, presidential ni na maybe na that year na the call out na it. Ọjọ́ tí mo bá ti kú, gbogbo àti ni wa àlèmásì ní Nàìjíríà kọ̀ọ̀kan, we know wetin dey sup. Àgbo ibẹ̀ kò sí nǹkan tó bá ṣẹlẹ̀, na just one phone call sí pé wetin do that boy. Nǹkan táwọn àkọ́kọ́ gbọ́ ẹgbẹ́ òkè bóyá ibi Ìkòròdú lọ́ fi gun ní ọ̀bẹ máa kẹ́jẹ̀.
Ó ẹgbẹ́ mi sì lọ sí ẹgbẹ́ pé wọ́n yẹ kó gbé lọ sọ́sítà, wọ́n gba tàbí náà injection.
Yẹ
Wọ́n máa dá court sí.
abẹ́rẹ́ tí ó jẹ́ ọgbà abẹ́rẹ́.
Ìgbà tẹ̀mí rí òkú kan dé,
Presidential, mo ti lè explain fún yín nígbà tí mo lóyún Liam, ọkọ mi ò jẹ́ kí n lọ sí antenatal, kò jẹ́ kí n bímọ. Ṣé ó yẹ kí odidi ọmọ Mohbad, ṣé ó yẹ kí n bí sílé alágbo? Kò jẹ́ kí n bí, kò yẹ kí n gbé ọmọ mi lọ sí hospital, mi ìbí ọmọ sálẹ̀ àgbo. Mo ní tiẹ̀, mo ní láti rántí ẹ̀yẹn ni just because he refuses hospital, and the only reason is because of the fear that he had. He believed the maniacs are everywhere and they might attack him. And you know how he used to cry to you to abo ẹ mọ bó ṣe máa ń ké sí yín.
Bí a mo sọ anything, ó ní gbọ́ pé bí a mo sọ anything nípa ọ̀rọ̀ yìí mọ́.
You said.
The reason why I won't say anything is that, let me tell you, Tó bá tún gbẹ́ pé mo sọ̀rọ̀, bóyá àwọn tó ń support ẹ̀ ọ́ dárúkọ mi. Tó bá ti dárúkọ mi.
But yes, but why would you curse Liam? Why would you curse Liam? And then more pain to your go to láti fi bímọ. Why would you curse Liam that my own child will not clock a year before he died? Why would you curse him like that? And you have your own children. Ẹ ti bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ tó máa sùn tá ní jí mọ́. Ìgbà tó yẹ kó máa jẹ ọkọ tọkọ mi kú. Ìyẹn ló yẹ ìgbà yẹn ó dá pé pé mo life mi ni ẹ pé mo life mi ni ẹ mọ bí mi ṣe live life pẹ̀lú bọ̀bọ̀ yìí ni gbogbo ọkọ tẹ̀ sọ ẹ never rí Bella Shmurda tó sọ̀rọ̀ tó ẹ never rí Bella Shmurda tó sọ ọ̀rọ̀ tẹ̀ sọ yìí. Ẹ never rí àyà tó bá sọ̀rọ̀ tó sọ pé kí ni mo àwọn èèyàn ó mọ story wa, àwọn mọ root wa. Ẹ never rí àwọn closest friends ọkọ mi kó sọ tó kọ́ sọ mọ ìyá tí ìyá tí mo jẹ́. Àjí mo sọ fún ilé ní pé the only thing tí bàbá ọkọ mi fi ń bá mi jà ní pé ọjọ́ tí ọkọ mi kú, wọ́n pe ọlọ́yọ̀ ọkọ mi pé àwọn ní olórí ẹbí kọ́ pẹ́ mi tiwọn fáwọn káwọn pin, and the man said he is never going to give him because nobody bímọ.
Lórí online náà ni mo ti ṣẹ́gbẹ́ fún bàbá Mohbad pé kò ní dáa fún ẹ pé ṣé mo pọ̀ dá láyà yìí ni.
Pé mo fẹ́ make peace, mo fẹ́ make peace láàrin wa sí Wunmi. Brother mi kò ń ṣe èèyàn bẹ́ẹ̀ o. Because àwọn méjèèjì wọn àti àwọn mi ò fi wọ́n ṣeré. Kò dẹ̀ sí nǹkan
Bàbá Mohbad tẹ support online. Bàbá Mohbad tó ṣe pé tó ṣe message daddy mi 2 weeks ago. Daddy mi ò reply wọn.
Ẹbí
Ah, àánú ẹ̀yin tẹ́ wà lọ́la ṣe mi, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bàbá yìí, ẹ̀yin tí ẹ̀ mọ bàbá yìí.
tó ọmọ àtúntà ṣe rí ọ̀sán ni.
Ṣé wàá dá kí mi náà bọ́ sọ́la kí wọ́n máa tú àṣírí bàbá ni? Ṣé wàá dá kí n bọ́ sọ́la kí wọ́n máa tú àṣírí wa? What I meant when I said my husband has been dead.
Quiet here.
ìyẹn tó á dìjẹ́.
Kò jẹ́ kí quiet here.
When I said my husband has been dead before the actual death comes, I do it when that's what I'm saying. He knows how he used to have sleepless nights. He does not sleep. Mo máa ń feed ẹbí pé mo ń feed Liam ni. He's always the one tó bá rìn lẹ́yìn ìbọn, ó máa wá sáré ní kọ́sọ́, ó máa bẹ̀ kọ́ máa attack òun. Ìgbà tí mo wá ní oyún bíi few days kí tó lóyún, ibi iṣẹ́ fún òyìn afẹ́ lọ ra oògùn tó yí pé mo ní body, mo ní back pain. Òun ni ẹnìkan fìbọn lé wa àmọ́ ẹni yẹn. So all those things are happening countless times. That's what I actually meant, that he has died before the actual death comes. He called Agbebe countless times to report whenever he's feeling somehow or anything has happened to him. That is what I mean. He has never been at peace until his death go at peace. That is what I meant when I said he has been dead before the actual death comes. And because I mean it, me not taking him to the hospital. My husband will not go. He detests hospital so, so bad. He will not go because he feels these people are everywhere and they might attack him. And that is the same thing he was running for when he was alive.
Mo fẹ́ kó find investigation lórí matter yìí. Bóyá àwọn ìjẹ̀bi, bóyá kò jẹ̀bi, kó tó ṣẹ̀ṣẹ̀ lè wá sọ wípé báyìí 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 ni. Ọlọ́run fẹ́ fi bẹ́ẹ̀ tó torí Ọlọ́run. Kò sẹ́ni tó gbàdúrà kí kò bá ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀yàn. Nǹkan mi kò yẹ. So mo ti béèrè a lot of things lọ́wọ́ lára ẹ̀, which is that Samuel lọ́wọ́ Samuel láyà mi.
Mi ò èmi Sam Larry, èmi àti Sam Larry à ní wọn náà conversation rí láyé mi. Èmi àti mi ọba Ẹlẹ́gùṣì rí láyé mi. Mo dẹ̀ ní sọ fún bàbá ẹ wá ṣe DNA. Bàbá sọ fún mi pé kí n gbọ́mọ mi wá ayé àti bí ayé my shoe, ṣé máa gbọ́mọ yín lọ? Ṣé máa gbọ́mọ yín sọ́dọ̀ ẹni ẹgbẹ́ èèyàn bẹ́ẹ̀ yẹn? Mi ì lè gbọ́mọ mi lọ bá bàbá.
Gbogbo tí gbogbo yín sọ pé díẹ̀ ní ọ̀nà whatsoever ṣó gbọ́ lẹ́nu mi rí.
I don't even know. I don't watch TikTok. I don't watch all those things because I will never watch things that will make me sad.
Tó bá lè farabalẹ̀, tó bá lè farabalẹ̀ ẹ́ tó bá lè farabalẹ̀, jẹ́ kí n sọ ọkàn fún ẹ.
Hold on.
Mi ṣe olóorun. Secondly, nǹkan tó mú mi tí mo bá sọ̀rọ̀, òkè gbogbo alámọ̀ Mohbad mi, nǹkan tó lè fi get you àpò ẹ̀bẹ̀, that means mo ti mọ ẹgbẹ́ mi gan mo.
The truth of the matter is this: no sane person, no sane individual, no sane mother, parent, father will support Wunmi. Apart from looking at it through the lens of the law, let us even look at the moral aspect of it. Let us assume that Mohbad's father made mistakes. Let us look at it that way. Let us even look at Wunmi. Oh, Wunmi, Mohbad's father said you are a bad girl. You are a terrible girl. In fact, people have linked lyrics of Mohbad's song to you. They said you are all over the place. You are the transformer. We've seen videos, audio of Mohbad saying a lot of things. But one thing that we also realize is that In all of this that MOHBAD saw, MOHBAD went through, MOHBAD did not leave you, at least for those duration of time you guys were together, till the eventual demise. Maybe he was about to leave you, then you decided to strike. Or maybe you did not strike. Maybe somehow something else struck MOHBAD and he passed away. Don't you think, WUNMI? Now I'm asking those that are supporting WUNMI, don't you think that the least she could have done is to get DNA done, to sort out that part of it? Not to kind of put everything together like a cluster. We are talking about private autopsy, toxicology. We are talking about the police not doing the needful, not confiscating smartphones of those that are involved, that are around MOHBAD. Why there are no video evidence or audio evidence that shows that something happened at the show down to the house? Why only the nurse was presented to us through the CCTV? Why? WUNMI, the least that a sane person, a sane mother, father would have thought of is simple. WUNMI, get DNA done. Let us get that out of the way so that they can refocus on something else. If something now comes up that connects to you, come out to face it if you are innocent. Simple as ABC. But everything that surrounds the demise of MOHBAD smells of dirt, wickedness, evil, and everything points in the direction of WUNMI. WUNMI has the key, or is even the key of the mystery surrounding the demise of MOHBAD. Now, some people have said that WUNMI engaged in some mystic, diabolic, maybe she went seeking for some spell, or she herself, she's possessed with evil spirit, demons, that will enable her to go after people like MOHBAD to make sure that they do not fulfill their destiny. If not, you would ask yourself, and I know that you might have experienced it, or you experience it right now, or you know someone that is experiencing it. What is it about people? Not because they have no other way out, they have no other way to get out. They just get stuck with someone to someone who they know is detrimental to them. I'm sure you must have seen such, you must have experienced it. Maybe to MOHBAD, WUNMI looks so beautiful. WUNMI looks like everything. Like if I leave her now, someone else will take her and maybe I will lose. I will not get someone like her. But eventually we were told that WUNMI got to know that MOHBAD met a lady in the UK. And then he felt, now I think I found someone that is higher than WUNMI, or WUNMI cannot compete with. Something like that. I don't know. If you know your life is at risk, your life is on the line, they're about to take you out, you realize that WUNMI is with your enemy or enemies, and you are sincere about it, I'm sure you will cut ties with that girl, that lady that has become a betrayal, or you do what they call send off. If your eyes is not yet removed from her body, do send off and let her go. Well, in between, they had a lot of fights. MOHBAD's father mediated. There was a time WUNMI went to live with MOHBAD's father. Yes. When she gave birth. Yes. MOHBAD went to her elder sister. Yes. They didn't last for more than, I think, 48 hours. Did WUNMI call her people, or it was MOHBAD that was weak? The thing is this, we've all learned lessons from whatever it is that happened to MOHBAD. And so sad. So sad. So sad that WUNMI, well, maybe this society is what WUNMI is relying upon. Like, oh, this society is going to be more wild. So people will not even take into cognizance all of this. She has tainted herself, tainted her family, and tainted her child. Internet will not forget, because this will stay on the web for as long. But will people learn lessons from it? Now that remains for every one of us to ponder upon. Look at what she has said. Look at how she's, when she's supposed to say the truth, she'll start rambling, ranting about something that does not make sense. Then she will come back again and start saying something.
At the end of the day, Wunmi does not want to get DNA done. Who is the father of the child? Who is the father of the child? Wunmi knows that that child does not belong to MOHBAD. Was she under pressure to get pregnant? And not to fail MOHBAD's father, she had done what she did. She did what she did. She got pregnant to keep the relationship. Is that what it is? Do young girls of 20-something do that? I don't think so. I don't think so. Not at all. There is more to what the eyes can see. There is more to what the eyes can see. But I am very sure that if MOHBAD had not acquired that much after his demise, contribution and music revenue, if MOHBAD had not acquired all of that, Wunmi's family, Wunmi's mother will never, they will never, ever, ever behave this way. They will never act this way because there is nothing for them to gain. But because there is more finance, money, that's the reason why they are hell-bent. It's not as if their family is important. So it's not about their family name. It's not about family name, like we need to keep that image of our family. We cannot rubbish ourselves. No, they have nothing, no pedigree, nothing. So what is it about them? What is it about them? That woman, three women connected to MOHBAD's life. And MOHBAD being someone too who does not listen. MOHBAD does not listen. He's calm, he's quiet. That's what we've come to find out. But he doesn't listen to advice, and he didn't really pay attention to certain things. Maybe he was under a spell or he just acted that way. I don't know. Three women, MOHBAD's mother, Wunmi, and Wunmi's mother. Three dangerous combo in the life of MOHBAD.